Wàhálà wàhálà, Portable ra mọ́tò kò sanwó ni wọ́n bá ń wá káàkiri. Gbajúgbajà olórin tàkasúfèé ilé wa tí ẹnu kì í fìgbà kankan sìn lára rẹ̀, Habeeb Okikiola Badmus, tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Zazuze tàbí Ìkà Gbogbo Áfíríkà, ti ṣe bẹ́ẹ̀ kóra rẹ̀ sínú ìyọnu mìíràn pẹ̀lú bó ṣe ra mọ́tò bọ̀gìnì olówó ńlá láwìn tí kò tíì sanwó owó yòókù tán. Aláròye gbọ́ pé mọ́tò bọ̀gìnì Mercedes aláwọ̀ dúdú, tí í ṣe ọ̀kan lára àwọn mọ́tò àsìkò, tówó rẹ̀ jẹ́ mílíọ̀nù lọ́nà 27 náírà, ₦27 million, ní Portable rà láwìn pẹ̀lú ìlérí àti ọ̀rọ̀ àjọsọ tó kọ sínú ìwé pé òun máa sanwó náà tán lẹ́ẹ̀mẹrin. Ọ̀rọ̀ bẹ́yìn yọ, ó sì di èyí tó gorí afẹ́fẹ́ nígbà tí ọkùnrin tó máa ń pariwo wàhálà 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 yìí kọ̀ tí kò fẹ́ sanwó, wọn ló gba mọ́tò tán, kò mú àdéhùn ṣẹ. Ọ̀gá iléeṣẹ́ mọ́tò tá forúkọ bò láṣìírí ọ̀hún tó fohùn ránṣẹ́ sí Portable lórí bí kò ṣe ṣíkà àdéhùn yìí sọ pé, "Habib, Habib, Habib, mo nígbàgbọ́ pé mo ti ṣe sùúrù tó fún ọ tó Portable. Oríṣiríṣi nǹkan ni mò ń bò fún ẹ káwọn nǹkan má bàa lè tú síta, àmọ́ ibi tí mo wà nísinsìnyí, ó ti sún mi kan ògiri, ó ti sún mi dé ògiri." Ọjọ́ Adélèrè ló ti mú ìròyìn wá fún yín láti iléeṣẹ́ Wisdom Yard Television.